Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tolú òbí o. Àbúrò Ṣínà Peters, Tolú òbí o. Àbúrò Ṣínà Peters, Tolú òbí o. Bàbá Mandela mi. Àbúrò Ṣínà wà Tolú òbí o. Àbúrò Rótìmí mi o. Àbúrò Láàrin bọ̀bọ̀. Àwọn prince tó ń dárí ẹyẹ mọ́ bá lòdì. Tolú, Tolú, Tolú obe ò ṣe ẹ̀. Tolú, Tolú obe o. Ọmọ commander o. Gbogbo wa lọmọ commander. Gbogbo wa lọmọ commander o. Mi ò lè gbàgbé. Bísí òwò láti lọ just 2 minutes. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré, mo lọ bá bàbá mi Àrẹ̀mú sí commander. Orin tó kọ́kọ́ fún mi, orin tó kọ́kọ́ fún mi, ṣe fẹ́ gbọ́? Ó ní ọ̀rọ̀ inú ìwé mímọ́ yẹn, ọ̀rọ̀ inú ìwé mímọ́ yẹn, ẹgbẹ̀rún yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ wa, àtẹgbàrún ní apá ọ̀tún, ṣùgbọ́n wọn kì yóò sún mọ́ ọ̀dọ̀ wa láíláí. Olúwa la ó máa fi rí èrè àwọn èèyàn búburú. Bàbá máa jẹ báyé lọ. Orin tí bàbá mi fún mi nìyẹn. Mo tún padà bọ̀, mò ń padà bọ̀, Madam Kofo.
Ọmọ Pétérù.
Ẹ ṣe.
Ìwọ náà kọ́ o, Ọlọ́run ọba màmá ní.
All right. Ó máa ti ṣínà sọ pé kí bàbá Òbí máa ṣí. Òbí ṣì lù lọ. Bring that mic back. Unless you improve this one. Give me that mic first. I like this one better. All right. Nígbà tí Ṣínà Peters ń kọrin lẹ́ẹ̀kan, mo wo bàbá wa Kábíyèsí Aláké. Mo kàn ní pé bàbá rárá ń fi èjìká yẹn a little to the left and a little to the right. Mo ṣe bí ẹni pé mi ò rí wọn, mo kàn rárá wò, mo jókòó síbẹ̀ yẹn, mo wò. Nígbà tó tún yàtọ̀ kúrò tó bọ́ sórí ọ̀ṣìlẹ̀, mo ṣe àrò pé 84, pé bàbá 84, pé kábíyèsí ṣì máa respect music. Mo kàn ní pé kábíyèsí náà bọ́ ṣe ṣe ní kọ́nà yẹn, wọ́n iná yẹn ṣì wà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ wá dàrú, ẹ̀ wá túnṣe, má ló dàrú nígbà táwọn olórí wá. Ladies and gentlemen, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ ńlá fún wọn. Please, let's put our hands together. In one corner here, I see.
Wherever you are, I'm very proud of you because you have stood resolutely behind a marine engineer who never knew anything about broadcasting. But you guys were the wings that gave him all the things he's doing today in broadcasting. The likes of you and your colleagues will celebrate you. Ambrose Somide, if you're here, come and say a word here, because the man we're celebrating is a man who means so much to us. And of course, Sir Shina Peters has performed. Are you going to allow the queen of the music to go without performing? Sonorous voice. Never seen a female voice like that. She just went into it. Went into it and made it so different. Queen Ayo Balogun, are you here? Dele Balogun, I mean Dele
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.